Ọmọ ẹgbẹ́ ẹ̀yẹ 11 há sákóló ọlọ́pàá Ọ̀yọ́, wọn ò ríbi fò jáde.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Olórin fújì ayé ọjọ́un kan, Rasheed Ayinde Fuji Merengue, ló kọ ọ́ lórin pé àdàbà tí ò lápá kí ni yóò fi fò. Orin yìí ti dọ́gba pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹ̀yẹ tí wọn ò ríbi jàjàbọ́ níbi táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ká wọn mọ́ lópin ọ̀sẹ̀ yìí. 11 ni wọ́n. Ibi tí wọ́n ti ń gbáradì láti lọ́ọ́ ṣe àkọlù sáwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn míì làwọn ọlọ́pàá ti dé bá wọn. Àwọn àti nǹkan ìjà títí kan nǹkan èèlò ẹgbẹ́kẹ́gbẹ́ wọn làwọn ọlọ́pàá palẹ̀mọ́ rẹ̀ ń lọmọ ẹyẹ wọn bá dọmọ àhámọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ibẹ̀ ni wọ́n ti ń wí tẹnu wọn fáwọn agbófinró lọ́wọ́lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Olùṣèyí Ọláyínká Àyànládé, tó fọ̀rọ̀ yìí lédè lọ́jọ́ Etí Fúrádìe tó kọjá yìí pé ọpẹ́lọpẹ́ olobó kan tó dé tí gbọ́ àwọn pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ti tún fẹ́ẹ́ bẹ̀rẹ̀ sí í bá ara wọn jà tí wọn yóò máa láwọn ń ka skọ́ọ̀sì. Bẹ́ẹ̀ ẹ̀mí èèyàn kọ̀ọ̀kan tí wọ́n bá pa ni wọ́n ń pè bẹ́ẹ̀. Èyí ló mú káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ẹ̀ka Violent Crime Response Unit VCRU bá bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀, wọ́n sì lọ́ọ́ ká wọn mọ́ àdúgbò kan táwọn afurasí wọ̀nyí kóra jọ sí tí wọ́n ń pè ní Ọ̀ǹdàjì ní Uako àti ní àdúgbò Adẹnìkẹ́ níbi tí wọ́n ti ń ṣe àpérò lọ́wọ́. Géńdé 11 lọ́wọ́ bá, orúkọ wọn sì nìwọ̀nyí: Adigun Ọládìméjì, òun ló dàgbà jù láàrin wọn, ẹni ọdún 32, 32 ní. Àkàndé Moses, ẹni ọdún 28, 28. Àkàndé Ṣẹ́gúndò, ẹni ọdún 26. Àkàndé Julius, ẹni ọdún 26 lòun náà. Stephen Ọpẹ́yẹmí, ẹni ọdún 24. Fortune Abel àti Olùwàtúnmíṣe Ayọ̀dèjì táwọn méjèèjì jẹ́ ẹni ọdún 22. Kareem Khalid àti Emeka Isaac lọ́jọ́ orí wọn kéré jù láàrin wọn, ẹni 20 ọdún làwọn ní tiwọn. Bákan náà lọ́wọ́ tẹ olórí wọn, nọmba wáànù ẹ̀yẹ, Adédàpọ̀ Victor, ẹni ọdún 24, àti igbákejì rẹ̀ nọmba 2, Taiwo Rasheed, ẹni ọdún 22. Ṣé ilé kùlà tí í jẹ́wọ́ àrùn? Gbogbo àwọn afurasí yìí ni wọ́n fẹnu ara wọn jẹ́wọ́ pé ní tòdodo ọmọ ẹgbẹ́ òkùnkùn làwọn ń ṣe, ẹgbẹ́ ẹ̀yẹ lẹgbẹ́ àwọn, àti pé àwọn ti pààyàn rí, ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń bá àwọn jà sí làwọn pa. Ìwádìí tún fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn 11 yìí, akẹ́kọ̀ọ́ iléèwé gíga LAUTECH, ìyẹn Ládòkè Akíntọ́lá University of Technology tó wà nílùú Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n. Nígbà táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí í ṣàyẹ̀wò ilé àti ibùba wọn, oríṣiríṣiì nǹkan ìjà tí kò yẹ ọmọlúàbí ni wọ́n bá lọ́wọ́ wọn. Lára ẹ̀ ní ìbọn àgbélẹ̀rọ pọ́ńpọ́ pistol mẹ́rin, kátìríìjì ọta ìbọn tí wọn ò tí ì yìn 11, èyí tí wọ́n ti yìn kan, àáké ìjà mọ́ńbé méjì, àdá kan, ọ̀bẹ aṣọ́rò kan àti fìlà ẹgbẹ́ òkùnkùn kan. Kọmíṣánná ọlọ́pàá Ọ̀yọ́ CP Ayọ̀dèjì Olùgbéńgá Abímbọ́lá ti gbóṣùbà fáwọn ọmọọṣẹ́ rẹ̀ fún àṣeyọrí yìí. Ó láwọn tọ́wọ́ bá yìí ti ń ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè rí àwọn yòókù wọn mú nígboro. Lẹ́yìn táwọn ọlọ́pàá nú bá ṣèwádìí tán, ó láwọn máa fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ kí adájọ́ lè fi òfin re ìyẹ́ apá ẹ̀yẹ wọn kí wọ́n sì jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n dá yìí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.